Kí ni à ń pè ní ká ṣàgbẹ̀? Ẹlòmíì á rò pé tó bá ní àgbẹ̀ lọ́ba, ẹ kọ́ wo pọ̀pọ́ yẹn. Eléyìí nísìn kò ń ṣe wastage. Tí kò bá ń ṣe pé pavement ní bíbáyìí, á tún develop, á wù. Ẹ wo ẹ̀yìn ibi tí a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ diaspora wọ́n ní ilẹ̀ ní Èkó, ní Kwara, ní Èkìtì, ní Oǹdó. Àmọ́ kí ni wọ́n fi ṣe? Èyí tó lè fi ṣe pọ̀, but ọ̀pọ̀lọpọ̀ èèyàn fẹ́ lọ máa gun ọ̀kadà, a fẹ́ gun kẹ̀kẹ́, a fẹ́ lọ sílùú òyìnbó. Like I always say, ẹni bá fẹ́ travel, ó ní every right láti travel. Má jẹ́ kẹ́ni kankan sọ fún ẹ pé, ah, tó bá dé ìlú òyìnbó, ìyà máa jẹ. Ìwọ sì lọ́nà, ìwọ ló máa wá ròyìn fẹ́ lòmíì. But ní tí mo fẹ́ fà ń bẹ̀ ni pé wo ilẹ̀ tá a wà yìí, mo mọ approximately acres tó jẹ́, bí i one plot ni, bí i two plot ni, but ẹ wo ohun tó gbìn sórí ẹ̀. A rí ọ̀gẹ̀dẹ̀, a rí pọ̀pọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ní ilẹ̀ báyìí wò wá ní kankan tó ń ṣe, kò níṣẹ́ kankan tó ń ṣe. But kí la lè ṣe láti fi make sure pé à ń develop ẹ̀ báyìí? Kódà bó jẹ́ fún wọn nìkan àtàwọn neighbors ẹ̀ nìkan, ó make sense. Ìyẹn la ṣe ń gbìyànjú lórí iléeṣẹ́ wa Koiki Media, tá à ń sọ fáwọn èèyàn wa pé à ń ṣe àgbẹ̀. Kò dìgbà tó bá ní oko ńlá. You can start small and you can start big. Let us start now. It is never too late. Ìyẹn ò mean pé kó má lọ ṣiṣẹ́ níbòmíì, but ẹ̀yin tí ẹ wà ní diaspora, tí ẹ ní many land tí kò ní iṣẹ́ kankan tó ń ṣe as a wastage, it is time ní 2026 ká develop ẹ̀ so that tó bá máa fi di 2027, ẹ lè máa róúnjẹ jẹ láti iléeṣẹ́ wa Koiki Media, bringing the world closer to your doorsteps.